Tó ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín o, ẹ̀yin ìyá mi, bàbá mi nílé lóko lọ́nà lẹ́yìn odi, wípé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ mà káàsán o. Etí tẹ̀ fi ń gbọ́ wa ò mà ní di. Bákan náà, ojú tẹ̀ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ wà nínú gbé sọnù bí èṣe bí ọmọ. Gbogbo ọmọ Yorùbá, ṣé ẹ mọ̀ wípé ọ̀rọ̀ lórí àwọn bókobòko, ọ̀rọ̀ lórí àwọn agbésùnmọ̀mí, òun náà ni o. Àkọ́kọ́ náà, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Ẹ gbọ́, wọ́n ní lórí ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ Yorùbá, wọ́n ní 14 million kò ká nǹkan kan o. Bẹ́ẹ̀ ni, kò ká nǹkan kan. Ẹ máa gbọ́, wọ́n ní 14 million ká nǹkan kan fún wọn gẹ́gẹ́ bí owó oṣù senator. Kí ló dé? Kí senator kọ̀ọ̀kan kó máa gba 14 million, kó tún máa insist pé kò ká nǹkan kan. Kí ló dé? Áá, abájọ tó fi jẹ́ wípé tẹ bá ti kọ bọ́jẹ́tì kọ bọ́jẹ́tì, senator ló máa ń gba ìlàjì owó. Ẹ̀yin náà ẹ wò, adúrú senators ta ní Nàìjíríà, kó wá jẹ́ pé each each wọ́n ń gba 14 14 million naira, wọ́n tún wá sọ pé kò tó. Èmi ti sọ fún yín pé àwọn kan ò gbé ọ̀bẹ tí national cake mọ́. Ó dà pé tractor lọ fi ń wú cake gan, torí tí kì í bá ṣe bẹ́ẹ̀ ni, níbi tí àwọn kan ò tiẹ̀, wọn ò tiẹ̀ rí jẹ. Ètò ààbò nìyẹn ló ń sọ pé 14 million tó àwọn fún owó oṣù senator. Ó ga o. Àfi kí Ọlọ́run ọba kó kó wa yọ ni lọ́wọ́ àwọn ọ̀jẹ̀lú, lọ́wọ́ àwọn jẹgúdújẹrá ọ̀kọ̀lọ̀rọ̀ sí ẹ̀dá tó jẹ́ pé gbogbo tí wọn ò mọ̀ ju àpò àti ikùn wọn lọ. Kò mọ̀ ju àpò àti ikùn wọn lọ. Ẹ̀yin náà gbọ́ yẹn. Ẹ má tún jẹ́ kí n gbàgbé tí gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ẹ bá ń bá wa bá ètò wa yìí lọ. Ṣé mọ̀ pé mo sọ ní bí ọ̀sẹ̀ tó lọ pé àwọn agbésùmọ̀mí ti kọ lẹ́tà sí ìjọ kan ní ìpínlẹ̀ Ọ̀wọ̀? Tẹ́ ò bá gbàgbé tí mo sọ pé wọ́n kọ lẹ́tà sí ìjọ kan ní ìpínlẹ̀ Ọ̀wọ̀, ǹjẹ́ ẹ mọ̀ wípé kì í ṣe ìpínlẹ̀ Ọ̀wọ̀ nìkan ló ṣe bẹ́ẹ̀ sí? Bẹ́ẹ̀ ni, kì í ṣe ìpínlẹ̀ Ọ̀wọ̀ nìkan ló ṣe sí o. Bákan náà, wọ́n tún ṣe é sí ìjọ kan náà ní ìpínlẹ̀ Kogi. The same nǹkan tó ṣe ní ìpínlẹ̀ Ọ̀wọ̀ yẹn náà ló tún kọ, the same àtẹ̀jíṣẹ́ yẹn náà ló kọ sí wọn, sí ìjọ kan tó wà ní ìpínlẹ̀ Kogi, wípé kó múra sílẹ̀, àwọn ń bọ̀ láti wá ṣọṣẹ́. Ẹ jọ, ṣé wọ́n fi ilẹ̀ Yorùbá ṣépè fún àwọn agbésùmọ̀mí tó fi jẹ́ pé ilẹ̀ Yorùbá yìí nìkan ṣáá ni? Ní ìpínlẹ̀ Kogi, ní agbègbè Kaba, gbogbo àwọn ọmọ Yorùbá tó wà nípínlẹ̀ bẹ̀ ni àwọn wèrè agbésùmọ̀mí yìí kọ lẹ́tà sí, tó ń jẹ́ kó yé wọn pé àwọn ń bọ̀ láti wá jẹ wọ́n run. Ẹ rí bẹ́ẹ̀ yẹn. Ṣé wàá rí bẹ́ẹ̀ bọ́ ṣe kọ́ ń Kogi yẹn? Tí bá sọ fún yín pé ibi ìpínlẹ̀ bíi mẹ́ta nílẹ̀ Yorùbá nìkan ni àwọn agbésùmọ̀mí yìí dá fojú sọ. Yàtọ̀ sí Ọ̀wọ̀, ó yà yín lẹ́nu, Kogi náà wà ń bẹ̀. Yàtọ̀ sí ti Kogi tó sọ tá à ń sọ yìí, Èkìtì náà tún wà ń bẹ̀. Same thing goes to Èkìtì. Wọ́n tún ṣe bẹ́ẹ̀ náà, wọ́n kọ lẹ́tà náà sí Èkìtì pé àwọn ń bọ̀ láti wá jẹbẹ̀rún. Gbogbo ọmọ Yorùbá, ṣe rí i pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́ tójú tì yẹ báyìí làparò fi ń ríran. Ṣé nígbà tí wọ́n bá wá carry out gbogbo operation wọn sí ìpínlẹ̀ tí wọ́n kọ lẹ́tà sí tán, ṣé gbà yẹn la máa tó lajú wa? À ń pariwo fún yín pé ẹ jẹ́ ká ronú. Ẹ wá mọ funniest thing, àwọn agbébọn ti wá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ láabi wọn. Wọ́n ti ń sọ pé ká sọ̀rọ̀ ká ṣe bẹ́ẹ̀ níyì àwọn agbébọn, nítorí lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ti wọ ìpínlẹ̀ Kogi. Wọ́n ti wọ ìpínlẹ̀ Kogi o. Ṣèbí mo sọ fún yín pé àwọn mẹ́ta, ìlú mẹ́ta ló kọ́ sí. Wọ́n ti wá bẹ̀rẹ̀ látòrí ìpínlẹ̀ Kogi. Wọ́n wọ Kogi tó ń ṣe bẹ̀ yẹn ní Kaba. Wọ́n wọ Kogi o. Nígbà tó wá wọ bẹ̀ tán, níṣe ni wọ́n gbé àwọn Kristẹni. Bẹ́ẹ̀ ni, chairman fún àwọn CAN, ex-chairman, olórí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí fún àwọn CAN ní ìpínlẹ̀, fún àwọn Christian ní ìpínlẹ̀ Kogi. Wọ́n ti jí gbé o, wọ́n ti jí gbé. Hey! Ọlọ́run ṣàánú wa o.
Ṣàánú wa lọ́wọ́ àwọn aráabí yìí o. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Ṣé wọ́n fi Yorùbá ṣépè fún wọn nítorí jẹ́ pé ilẹ̀ Yorùbá yìí nìkan ṣáá ni? Ṣèbí ara nǹkan tá à ń pariwo rè pé gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á ṣera wa lóṣooṣù ọwọ́, ẹ jẹ́ á dira wa lọ́kàn ká lè borí àwọn aráabí, ẹ jẹ́ á dira wa lọ́kàn. Ṣèbára ẹ̀ náà láti rí ẹ̀yin náà wò nígbà tí wọ́n ti wá ń ṣiṣẹ́ láabi wọn. Ara tá à ń pariwo rè pé tá a bá ṣera wa lóṣooṣù ọwọ́, tá a ṣera wa lọ́kan, wọn ò ní lè ráyè wọnú wa, torí pé àìrìnpọ̀ ọmọ ejò ló ń kóyà jẹjò. Tí ọ̀ka bá ń lọ wájú, tí sèbé ń tẹ̀lé, tí paramọ́lẹ̀ ń bọ̀ lẹ́yìn wọn, ẹjọ́ ìran bàbá ta ní tó fẹ́ gbéná wojú wọn? Ní tó ṣẹlẹ̀ gan-an nìyẹn. Tó bá jẹ́ pé a ti dira wa lóṣooṣù ọwọ̀, gbogbo àwọn rẹ́dẹ̀rẹ́dẹ́ yìí ojú wa ò ní máa rí. Ìdí tá a fi ń pariwo rò pé ẹ jẹ́ á wise up. Àti wípé gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á máa jó, ẹ jẹ́ á máa yọ̀, nítorí wípé àwọn Yorùbá tún ti gbé ìgbésẹ̀ akin, a tún ti gbé ìgbésẹ̀ ìgboyà kan. Fáǹfààní ìwọ tó o bá mọ̀ ṣe rí Yorùbá Self Determination Group, àwọn tó jẹ́ pé wọ́n ń jàjà fún òmìnira, tó ń ja ìjà self determination, bẹ́ẹ̀ ni, tí ò kí ń ṣe terrorism, tí ò ń ṣe pé bóyá à ń figi fọ́ra wa. Wọ́n mà ti ta ọgbọ́n ayọ̀ kan débi wípé wọ́n ta ọgbọ́n tó jẹ́ wípé ẹ́ ṣe rí irú ọpọlọ báyìí ló jẹ́ ká máa ṣe. Níṣe ni wọ́n kọ ìwé, wọ́n kọ ìwé o sí UK speaker. Ìyẹn wọ́n kọ ìwé sí UK speaker ní o, ìyẹn Lindsay, tí wọ́n dẹ̀ sọ fún wípé pẹ́pẹ́ sí o, tí wọ́n kọ ìwé sí UK speaker wípé kó dá sí òmìnira orílẹ̀-èdè Yorùbá. Bẹ́ẹ̀ ni wọ́n ti kàtẹ̀jíṣẹ́ sí wọn o. Ìyẹn wọ́n ti kàtẹ̀jíṣẹ́ sí UK speaker pé wá bá wa dá sí ètò òmìnira wa kí a lè fúngun, kí a lè pariwo, kí ìjọba Nàìjíríà lè ṣí Yorùbá lẹ̀ kó lọ láyọ̀ àti àlàáfíà. Ẹ rí i pé ìgbésẹ̀ ayọ̀ ni, ìgbésẹ̀ ìdùnnú ni, torí ẹ̀ la ṣe ń sọ wípé Ọlọ́run ti gbà fún wa. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á máa yọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ á máa yọ̀. Yorùbá Nation la fẹ́. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún nílé lóko lọ́nà lẹ́yìn odi. Ẹ bá wa ṣe kí ni? Ẹ bá wa share ẹ, ẹ share ẹ, jẹ́ kó lọ fáfáfá. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé Yorùbá ti dé, ìtura ti dé, òmìnira ti dé bá wa. Ẹ like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ, ẹ jẹ́ yá àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ o. La fi sọ pé a ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣu àtẹ́lẹsẹ̀ yìí ó máa bẹ̀nà. Gbogbo ẹni tó wá láwọn ní dé ńkọ́, ó máa láwọn ní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.